ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. الحمد لله وكفى، ثم الصلاة والسلام على نبي المصطفى. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, ìkẹ́ àtọ́là kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam àti òun àtàwọn aráàlú àtàwọn sọ̀hábà ẹ̀, fi kárí gbogbo àwa tó ṣe ń gbé à ń fi ṣe sí wa tí a fi ń jọ ti Ànábì wa Muhammad. Akí Ọlọ́run ọba tí ó ṣọ́ wa títí fi di àsìkò tá a wà yìí, akí púpọ̀. Àlékún ohun tí Ọlọ́run ọba máa ń ṣe fún ẹrú tí bá ń dúpẹ́, Ọlọ́run máa ṣàṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run tá ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tó ṣe wípé gbogbo ìgbà tí a bá wà yìí náà la máa ń bá. Èyí tó ti dánú àlámọ̀rí yín, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Èyí tó kù díẹ̀ káàtó, ọba adẹ́dàá ó bá mi gbé sẹ́sọ̀ fún yín. Gbogbo ẹni títí ń rí ìdùnnú yín, ìdùnnú yín, ìbànújẹ́ ò ní gbẹ̀yìn ẹ̀. Èyí tó wá lè dàgẹ́ bí ìbànújẹ́, Ọlọ́run bá mi kókó lágbádá yín. Àánú Ọlọ́run àti ìbùkún ẹ̀ yóò máa bá yín o. Bí mo ṣe tọ́ fún yín, mo tọ́ fún gbogbo àwọn afá tí wọ́n ń gbèrè ètò yìí wá, tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́. Ọba tó ṣe wọ́n ní àkùkọ adìyẹ kò ní padà sọ wọ́n di akọ pẹ́pẹ́yẹ o. Ọlá ìpémi Allahu subhanahu wa ta'ala. Lẹ́yìn náà mo tọ́ fáwọn ọ̀gá wa, àwọn dókítà wa Abdulrahim Sheikh, ọba adẹ́dà masaba alákèésí wọn, ọlá ìpè méjì Ọlọ́run. Lẹ́yìn náà mo wá tọ́ fún gbogbo ẹ̀yin bàbá tí ẹ̀ ń ná owó yín sí eré ètò yìí, ọba adẹ́dà ọba mi san yín ní ẹ̀san rẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. Ibi tẹ́ tí mówó náà, Ọlọ́run ní jẹ́ ó tán bẹ́ẹ̀ láéláé. Ẹ̀mí gúngùn, àláfíà ara tí a fi ń lo owó náà pẹ́, Ọlọ́run bó bá mi fún yín. Èyí tẹ́ lò láyé nínú ẹ̀mí gúngùn, ọlọ́mọsàbá ń jogún ẹ̀ fún yín o. Ọlọ́run máa jẹ́ kí ti àlìkíyàmà kó ṣòwò fún yín. Ọba tó ṣe yín ní ọlọ́rọ̀ láyé, má ṣe yín lólòṣì lálìkíyàmà, ọlá ìpè méjì Ọlọ́run. Ihun tí a fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí, òun náà ni alhubbu fillahi haqiqatuhu madahiruhu wa fawaiduhu fi dunya wal akhirah. A fẹ́ bára sọ lérí kí là ń pè ní ìnífẹ̀ẹ́sí ní nítorí Allahu subhanahu wa ta'ala. Lẹ́yìn náà, kí lá ní àwọn àwòrán tí a lè fi ṣe ìgbéjáde ìnífẹ̀ẹ́sí ní nítorí Allahu subhanahu wa ta'ala yìí. Àwọn àǹfààní wo ni ń bẹ nínú pé ká nífẹ̀ẹ́ èèyàn nítorí Ọlọ́run?
Níhìn ayé àti ní alikiyama. Abẹ́ Ọlọ́run ọba, ọba àlekíọ́lá, kó ràn á lọ́wọ́ ká lè bá ètò yìí náà jádélẹ̀ gẹ́gẹ́ bá ṣe ṣe tìjọ́ sí jádélẹ̀, ọlá ìpè méjì rẹ̀. Gbogbo àwọn tí wọ́n sì wá ń gbọ́ wa náà, dákan Ọlọ́run, etí tẹ fi ń gbéyàwó ọ̀rọ̀ Ọlọ́run ní jẹ́ kí etí náà kó di o, etí náà ò sì ní gbọ́gbọ́kúgbọ̀. Ọlá ìpè méjì Ọlọ́run, àtẹ̀yìn àti wá àjọ jèrè ẹ̀ láyé àtàlìkíyàmà. Naam. Alhubu fillahi ayyuhal ikhwa min awsaqi ura al-iman. Ihun tá ń pè ní pé ìnífẹ̀ẹ́ síra ẹni nítorí Allahu subhanahu wa ta'ala ń bẹ nínú àwọn okùn tí ń jẹ́ kí ìgbàgbọ́ ọmọ Ádámà kó fi jókòó lára. Ẹ̀rí gẹ́gẹ́ bí tí Ọlọ́run ọba ṣe sọ fún wa pé wa'tasimu bihablillah wala tafarraqu, ẹ so pọ̀ mẹ́sìn Ọlọ́run, ẹ̀rí okùn Ọlọ́run ẹ dì í mú, ẹ má jákò lára ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ fún wa pé ihun tí ń jẹ́ kí ìgbàgbọ́ jókòó lára, èyí tó fi ń ní agbára jù nínú ẹ̀, akwal uqad wa aktharu thabatan allati tuqarribu ila dinillahi wal iman huwa mahabbatul mu'min li ikhwani. Wọ́n sọ fún wa wípé inú àwọn nǹkan tó ṣe wípé í máa ń sún mùsùlùmí mọ́ ìgbàgbọ́ tí ó jẹ́ kí mùsùlùmí kí ẹ̀sìn ẹ̀ kó jókòó lára rẹ̀, òun náà ní kárí ń pé mùsùlùmí kó nífẹ̀ẹ́ mùsùlùmí èkejì, kàbí gbogbo ohun tí mùsùlùmí ó bá nífẹ̀ẹ́ láyé bí ó bá tẹ̀ yí ṣèyàn kó ló ẹ nífẹ̀ẹ́ nǹkan náà nítorí Allahu subhanahu wa ta'ala. Nítorí pé kí ni ìnífẹ̀ẹ́ ara ẹni nítorí Ọlọ́run ọba ta sọ fúnra wa nínú Ìsìláàmù yìí, ya hajatun mutabadalatu bainahum, bùkátà kan ni, ìṣesí kan ni tó ṣe ń gbé agbọ́dọ̀ bá lọ́dọ̀ mùsùlùmí. Bẹ́ẹ̀ mi bá nífẹ̀ẹ́ nítorí Ọlọ́run, ìwọ gbọ́dọ̀ torí pé nítorí pé mo ní owó kó wá nífẹ̀ẹ́ mi nítorí owó yẹn, nítorí Ọlọ́run tó fún mi lówó tó sì wá jẹ́ wípé owó náà mo fi ń rí tọlọ́run ọba ṣe náà ló gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mi. Ìtumọ̀ ẹ̀ ní pé òjò tí n bá náwó náà sọ́nà tó da ó tẹ̀lé mi, òjò tí n bá kàn gbé mi náwó náà sọ́nà tí ó da mọ́ ó tún yàgò fún mi. Óyé, ìhun tá ń pè ní ká nífẹ̀ẹ́ ara wa nínú Ọlọ́run ọba nìyẹn. Wa biha yastajlibu al-mu'minu awna Allahi wa tawfiqahu fi tahsilil ulfati wal mawadda. Tabari ń pẹ́ àwọn mùsùlùmí láàrin ara wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, ẹ̀yìn pẹ́ tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo yóò máa rí àánú gbà lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala. Ọba náà yóò sì máa jẹ́ kó ṣe kò ń gẹ ihun tá a máa ń pè ní ìbára ẹni ṣe pọ̀ tó dán mọ́rán. Yóò fi wá jẹ́ kí àwùjọ gbogbo mùsùlùmí kó jẹ́ àwùjọ ọ̀rọ̀hún tá a máa lo ìṣẹ̀mí ìrọ̀rùn bẹ̀. Wọ́n sọ fún wọn pé ìnífẹ̀ẹ́ ara wa nítorí Ọlọ́run ọba yìí, òun náà ni antakuna mahbubatul muslim ta'ata lillahi ta'ala fayuhibbul akharu li'annahu ra'a fihi min alkhairi wat-taqwa wa madahir al-imani ma yuhibbuhu Allahu jalla wa ala. Ihun tá ń pè ní ká nífẹ̀ẹ́ ara wa nítorí tọ́lọ́hun, c'est pas un mot, kì í ṣe ọ̀rọ̀ kan tá a máa ń sọ lẹ́nu lásán. Èèyàn máa ń kẹ́fìn ẹ̀ lára ẹni tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ ẹni ni. Òun náà ni wípé gbogbo ohun tá a fẹ́ nífẹ̀ẹ́ lára mùsùlùmí, an takuna mahbubatul muslim ta'ata lillahi ta'ala. Mùsùlùmí bá fẹ́ nífẹ̀ẹ́ gbogbo ohun tí mùsùlùmí ò nífẹ̀ẹ́, kó nífẹ̀ẹ́ nǹkan náà lẹ́ni tó ṣe ń gbé ó fẹ́ fi ṣe ìjọsìn lára nǹkan náà ni, ó fẹ́ ṣe ìjọsìn lára ẹni. Èèyàn bá fẹ́ nífẹ̀ẹ́, ó bá fẹ́ fẹ́ ìyàwó, kó mọ̀ pé ìyàwó yìí mo fẹ́ fi jọ́sìn ni. Èèyàn ń pé Ọlọ́run mo fẹ́ máa wò lára ẹ̀, mo fẹ́ nífẹ̀ẹ́ nítorí ìtọ́ Ọlọ́run ni. Ìtumọ̀ ẹ̀ ní pé ibi tó bá kù sí mi ń gbìyànjú báwo ní ṣe tún ibẹ̀ ṣe, ibi tó bá da sí mi ń gbìyànjú báwo ni mi ṣe tì í lẹ́yìn tí ibi tó da sí ni yóò tún máa dàgbàsókè nínú ìnífẹ̀ẹ́ Ọlọ́run ọba níbẹ̀. Ẹ̀rí wa in ra'a min muslimin ma'siyatan aw dhanban kariha dhalika fi. Mo wá ń bá mùsùlùmí ṣe, mo ń gbé mo nífẹ̀ẹ́ nítorí Ọlọ́run, mo rẹ́ṣẹ̀ kàbí ìyapa lára ẹ̀, mi kórìíra ìyapa yẹn lérí pé kí ni ìyapa Ọlọ́run tó ń gbé Ọlọ́run ọba ló so èmi pẹ̀lú ẹ̀ pọ̀. Ẹ̀rí nítorí pé kí ni Al-miyar alladhi yattabi'uhu al-muslim fil hubbi wal-bughd huwa mardatullah. Nítorí pé kí ni òṣùwọ̀n ihun tí mo fi àfi ń wọ̀n táwa mùsùlùmí fi nífẹ̀ẹ́ ara wa, òun náà ni kí ni ìyọ́nú Ọlọ́run ọba nínú gbogbo ohun téèyàn kọ̀ọ̀kan ṣe. Ǹjẹ́ ìyọ́nú Ọlọ́run ọba ń bẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Oye, èèyàn ló fà ẹ rí i pé tí a bá ní mùsùlùmí, kò sí àní-àní, kò sí mùsùlùmí náà tí ò ní níbi tí ó kù sí. Ẹ rí ẹni tá fẹ́ nífẹ̀ẹ́ nítorí Ọlọ́run, yajtami'u qad minal mumkin an tajtami'a fil mar'il ma'siyatu wal khair. Mùsùlùmí ta sún gba nífẹ̀ẹ́ nítorí Ọlọ́run ọba yìí, ó lè ṣeé ṣe kárí pé máṣíyà, ìyapa Ọlọ́run ọba ó máa wà nínú ohun tí ń ṣe, bẹ́ẹ̀ náà ni orí ó tún wà lára ẹ̀ tí ń ṣe. A bá sọ pé a nífẹ̀ẹ́, ìtumọ̀ ẹ̀kọ́ ni wípé káyàn án dànù lérí kí ni ìyapa tí ń bẹ lára rẹ̀ ni. Fayubghidul Muslim ash-sharra fi li'annahu ma'siyatan lillahi ta'ala, ma'siyatan lillahi ta'ala. A mọ̀ kórìíra ohun tí ń bẹ lára ẹ̀ tí ń ṣe nì lérí pé kí ni ìyapa Ọlọ́run ọba lè yẹn. Wa yuhibbu ma indahu min khairin. Ihun tó bá jóore tí ń bẹ lára ẹ̀, á mọ̀ nífẹ̀ẹ́, nítorí pé oore ni ihun tọ́lọ́run ọba fẹ́ ni. Ihun táwa ń ṣọ́ lára mùsùlùmí ta fi ń bá mùsùlùmí ṣe nìyẹn. Á bá mùsùlùmí ṣe lódìran bí tí mùsùlùmí náà bá ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run ọba sí, nítorí pé Ọlọ́run ọba làá fẹ́ mọ wò lára ẹ̀. Ihun náà ni àwọn olùmọ̀ ń pè ní elwala walbara. Èyàn ń pé tí ń bá báyàn kan ṣe, tí ń mu ní ọ̀rẹ́, màá mú lọ́rẹ̀ẹ́ lérí ń pé kí ni o, ó nífẹ̀ẹ́ Ọlọ́run, ń sì ń fi tọ́lọ́run ṣe. Tí ń bá bọ́ onítọ̀hún jà, nítorí pé kí ni fi bàjà, ń bàjà lérí ń pé kí ni ń yapọ̀ Ọlọ́run ọba láwọn ibì kan. Ẹ̀rí abáfẹ́ sọ kí wá ní ìnífẹ̀ẹ́ Ọlọ́run ọba náà lápapọ̀ lérí àlàyé tí mo ṣe yìí, a máa sọ pé alhubbu fillahi an yuhibbal insanu akhahu hubban sadiqan mukhlisa. Òun náà ní kí ọmọ èdè ènìyàn kó nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ní ìfẹ́ gidi, ìfẹ́ òdodo. Kó má jẹ́ ìfẹ́ ń gbé sani ká sálámà, ókè ìmọ̀ sálámà sí. Ìfẹ́ bẹ́ẹ̀ yẹn ó pọ̀ láwùjọ àwa mùsùlùmí púpọ̀, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Hubban sadiqa mukhlisan, a rí i pé ìfẹ́ náà ìfẹ́ òdodo ni. Ìtumọ̀ ẹ̀ ni wípé a bá rí i pé lágbájá ń ṣe dáadáa, ẹ̀jẹ̀ á yìn ín lérí dáadáa tí ń ṣe. Ibi tó bá kù sí ká gbìyànjú bó o ní ó ṣe tún ibẹ̀ ṣe. Ìyẹn là ń pè à ń bá wa ṣe nítorí tọ́lọ́hún. Ẹ̀rí walaysa min ajli maslahatin za'ila. A kò ní nífẹ̀ẹ́ èèyàn nítorí pé kí ni maslaha kan, àǹfààní kan tó ṣe ń gbé yóò padà tán. Èèyàn nífẹ̀ẹ́ ìmáàmù lí sí, ó nífẹ̀ẹ́ àfa nítorí ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ ẹ̀. Ìmọ̀ yẹn ohun tí ó padà tán ni, ó bá kú lísìn kò ní wúlò mọ́. Ṣé báwọn kan náà sọ fún wa ń gbó bá dàlí kíámà, wọ́n ní pé ìmọ̀ tá a fún ẹ kí ló fi ṣe? Yóò ní òun fi pẹ̀ àwọn èèyàn sákìyèsí Ọlọ́run ní òkè. Ìmọ̀ náà ó sọ́kàn balẹ̀ fi yòǹbó ẹ̀ ní ó yá. Ẹ yọ ìmọ̀ kó lára ẹ̀, wọ́n sì ti yòǹbó ẹ láyé, iná ni ẹ jù sí. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Ìdán àwọn nǹkan wọ̀nyí, ihun tí ó padà lọ ni. Ihun tó bá fẹ́ padà lọ lára èèyàn, a kì í nífẹ̀ẹ́ èèyàn nítorí ẹ̀. Owó ní bẹ lọ́dọ̀ èèyàn, ó fẹ́ nífẹ̀ẹ́ nítorí ẹ̀, mọ́ nífẹ̀ẹ́ nítorí ẹ̀. Ọlá sì ń bẹ ń pé ó ń bẹ níbi ń pé ká nífẹ̀ẹ́ ara wa púpọ̀ nítorí ti Allah subhanahu wa ta'ala. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹgbọ́n tó sọ, ó ní thalathu man kunna fihi wajada halawatal iman. Nǹkan mẹ́ta ń bẹ tó ṣe ń gbé gbogbo ẹnikẹ́ni tá bá rí lára ẹ̀, adùn tí ń bẹ nínú ìgbàgbọ́ ó máa bẹ lára onítọ̀hún. Ó sọ pé an yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Ẹni tá bá rí ń pé Ọlọ́run àti ànábì rẹ̀ ó nífẹ̀ẹ́ wọn ju gbogbo ohun tó kù lọ. Allah, báwo la ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run ọba ju gbogbo nǹkan tó kù lọ? Gbogbo ohun tá a bá ṣe, Ọlọ́run la máa tì síwájú, lẹ́yìn náà máa ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam síwájú. A fẹ́ ṣe ìyàwó ní talẹ́ni tó yẹ ká tì síwájú? Allah. Lẹ́yìn náà talẹ́ni tó kàn? Báwo lọ́lọ́run ṣe ní ká ṣe? Talẹ́ni tó kàn? Ànábì. Báwo lànábì ṣe ṣe? Kí làwọn nǹkan tó ṣe ń gbé a bá ṣe níbẹ̀ yóò fà á kárí bínú Ọlọ́run? Aṣọ gbogbo àwọn nǹkan wọ̀nyẹn.
Èkejì, ẹni kejì ní wa an yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah. Inú àwọn nǹkan wọ̀nyí tí ó máa ń múni ní ìfẹ́ ìgbàgbọ́, adùn ẹ̀ fi máa ń hàn lára ẹni, òun náà ni wípé a gbọ́dọ̀ ní èèyàn ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ èèyàn kan nítorí nǹkan mi yàtọ̀ sí nítorí Allahu subhanahu wa ta'ala. Ìyàwó ló fẹ́ fẹ́ ni, ọmọọṣẹ́ ló fẹ́ gbà ni, ọ̀gá ló fẹ́ gbà ni, ẹ̀yìn sí ní sí títí lọ. Gbogbo àwọn nǹkan yẹn ó gbọ́dọ̀ wà nínú gbàgede ń pé irun yìí mo fẹ́ ṣe nítorí Ọlọ́run, mo sì fẹ́ nífẹ̀ẹ́ Olúwa nítorí Ọlọ́run. Ẹ wọ àdìs kan tí anabi sallallahu alayhi wa sallam sọ fún wa. Ẹ̀rí àdìs àwọn èèyàn mélòó, àwọn èèyàn méje tí anabi sọ fún wọn pé Ọlọ́run ọba ó ṣe kí ni o, Ọlọ́run ọba ó ṣe ìbògìbò wọn tó bá jíjọ́ gbé ní alikiyama. Ẹ̀rí Ọlọ́run ọba ń sọ nínú àwọn ọ̀rọ̀ náà pé wa rajulani tahaba fillah wajtama'a alayhi wa tafarraqa alayhi. Èèyàn méjì tó ṣe pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn nítorí Allahu subhanahu wa ta'ala, Ọlọ́run ló jọ pa wọ́n pọ̀, kì í ṣe okùn mọ̀lẹ́bí. Nítorí tá a bá ń ṣe okùn mọ̀lẹ́bí, tọ́lọ́run ọba lágbè síwájú náà, ọba náà ló ní pé ká sokùn mọ̀lẹ́bí pọ̀. Mọ̀lẹ́bí wá pè wá ń pé kínní ẹjẹ́ àjọ ṣe ẹbọ yẹ ẹjọ́ jọ wù, á yẹ fún wọn níbi ń pé kínní ihun tán fẹ́ ṣe yẹn ẹbọ ni, a gbọ́dọ̀ bá wọn ṣe, á bá wọn jà, nubghiduhum lillah, á bá wọn jà nígbà fún wọn nítorí ti Allah subhanahu wa ta'ala. Lẹ́ni tí ó tún máa nínú àníyàn pé a fẹ́ dá wọn padà kó níbi ohun tán wà yẹn. Ẹ̀rí rajulani tahabba fillahi wajtama'a alayhi wa tafarraqa alayhi. Ẹ̀rí èèyàn méjì tó ṣe ń pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn nítorí Allahu subhanahu wa ta'ala, nígbà tí wọ́n tún jà, wọ́n bára wọn jà nítorí tọ́lọ́hun, wọ́n yapa ara wọn nítorí tọ́lọ́hun. Ibo la lè rí ìfẹ́ Ọlọ́run ọba? Ibo la lè rí ìnífẹ̀ẹ́ ara ẹni nítorí Ọlọ́run? Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó tó àwọn ètò kan kalẹ̀ fún wa nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ táwọn àfáà tó fún wa tá a fi mọ̀ wípé ìnífẹ̀ẹ́ Ọlọ́run ọba ó ń bẹ inú àwọn nǹkan tó ṣe wípé àwọn àmì tá a fi lè mọ̀ pé lágbájá yìí mo nífẹ̀ẹ́ nítorí tọlọ́run, kàbí lágbájá yìí ó nífẹ̀ẹ́ lágbájá nítorí Ọlọ́run, òun náà ni el-ithar. Ká mọ̀ rí pé lágbájá yìí ló kọ́kọ́ tọ́ sí kó tó kàn mí tí a bá ń ṣe tọlọ́run. Ọlọ́run ọba ń sọ fún wa nínú Suratul Hashri, ba'da a'udhu billahi minash shaitani rajim, ó ní walladhina tabawwa'u ad-dara wal iman min qablihim yuhibbuna man hajara ilayhim wala yajiduna fi sudurihim haja mimma utu wa yu'thiruna ala anfusihim walau kana bihim khasasa. Àwọn ará Mẹ́kà ni Ọlọ́run ọba ń sọ pọ̀ mọ́ àwọn ará Mádínà, tó ṣe ń gbà àwọn ará Mádínà wọ́n ti ń bẹ ní Mádínà kó tó ní pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó bá wọn lálejò lẹ́ni tó gbóríire wá bá wọn. Wọ́n tẹ́wọ́ gbà ànábì, wọ́n tẹ́wọ́ gba ànábì, wọ́n tún tẹ́wọ́ gba àwọn ẹni tó ṣe wípé wọ́n wá bá wọn lálejò tí wọn kì í ṣe ara wọn rí. Gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ wọn, wọ́n gbé láwọn onítọ̀hún lọ́wọ́ pé ẹ máa lò ń torí tọlọ́hun. Kódà ń bẹ ní wọn tún ṣe ń pé kò para kò bẹ̀wò òṣì, bó ṣì bá fẹ́ dé kódé. Àwọn ọmọ ìyá wa tí wọ́n wá ìta nífẹ̀ẹ́ ara tó ṣe ń gbé nítorí Ọlọ́run náà fi lélẹ̀, náà fọ̀nà lẹ̀, náà fi ìyàwó lẹ̀, náà fọmọ́ lẹ̀, wọ́n fi ìyá lẹ̀, wọ́n fi bàbá lẹ̀, gbogbo ohun ta ní ìka kò lé wọn lọ́wọ́. Ẹ̀rí yu'thiruna ala anfusihim, ẹ̀rí wọ́n máa ń gbé nǹkan wọn, wọ́n ń gbé fáwọn ẹni tọ̀hún. Ẹ̀rí wọ́n ń gbé fún àwọn ẹni tọ̀hún ni wọ́n ń gbé fún wọn, gbé fún ara wọn. Èyí là ń pè ní wípé kí ni ìnífẹ̀ẹ́ Ọlọ́run lára èèyàn. Inú hadith kan tí Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó sọ fún anú hadith Abi Hurairah ni, anabi sallallahu alayhi wa alihi wa sallam sọ pé anna rajulan ata nabiyya sallallahu alayhi wa sallam faba'atha ila nisahihi faqalu ma indana illa al-ma. Arákùnrin kan wá bá nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, bàtú wá bá nabi lálejò, kò sí nǹkan tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó fi gbà wọ́n ní àlejò. Anabi wa darí wọn sọ́dọ̀ ẹlòmíì nínú àwọn sàábé ń pẹ́ àlejò mi ni Talẹ̀ náà tí ó bá mi mójútó àlejò yìí? Ọ̀kan náà àwọn sábẹ́ wá gbà ẹ̀rí, ó mú lọlé. Gbà tó mú lọlé, wọ́n sọ fáwọn ìyàwó ẹ̀ pé ìyàwó mi, àwọn àlejò ànábì ni, ẹ̀rí, bá mi ṣàpọ́nlé ẹ̀ kó bá mi mójútó. Ìyàwó wa ń sọ pé mama na ilà kútu sibiyan, kò sí ohun míì níbí ní nǹkan tá a lè fún yàn jẹ o ju ohun táwọn ọmọ fẹ́ jẹ lálẹ́ yìí lọ. Ọkọ ń sọ fún ìyàwó pé ayi ìtọ̀ àmàkì wà á fi sirajaki wà nawwimi sibiyanaki ìdá aradul àṣà. Ẹgbọ́n nǹkan tí Ànábì Muhammad arákùnrin báyìí sọ, ó ní pé ìwọ ìyàwó mi, ihun tó fẹ́ ṣe ni wípé oúnjẹ ta fẹ́ jẹ yẹn ṣe palẹ̀ mẹ́ẹ̀kalẹ̀ káwọn àlejò jẹ. Oye, tanná sí fìtílà. Bákan náà àwọn ọmọ yìí kùn wọ́n lóhun, ó bá dàsìkò táwọn àlejò jẹun, wọ́n ṣe báyìí. Ó fi gbàlejò ó fi gba àlejò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàtó jòjọ́ kejì wọ́n lọ sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ẹgbọ́n nǹkan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wọn: qad dahika Allahu laylata aw ajiba min fi alikuma. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìwọ̀n sọ fún wọn pé ẹ̀yin méjì ọkọ àtaya, ihun tẹ́ ṣe ni ó dùn mọ́ Ọlọ́run débi wípé Ọlọ́run ọba sì ń rẹ́rìn sí yín. Ẹ̀rí, yu'thiruna ala anfusihim walau kana bihim khasasa. Inú nǹkan tá a fi mọ̀ ń pé a nífẹ̀ẹ́ ara wa nítorí tọ́lọ́hun, ihun tó bá jẹ́ tọ́ wa ń gbà mí ká gbé fọmọ ìyá wa ta nífẹ̀ẹ́ nítorí tọ́lọ́hun. Tẹ́lẹ̀ ní tí ó ṣe bẹ́ẹ̀ nù wa, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tá a fi mọ̀ ń pé òun bá lágbájá ṣe nítorí tọ́lọ́hun ni. Hátà ihun tó bá jẹ́ ẹ̀tọ́ wa ń gbà mí tó ṣe wípé ẹ̀tọ́ mi ni lọ́dọ̀ lágbájá mo gbọ́dọ̀ gbà á, tí lágbájá ò fẹ́ á fún mi, kí n yọ̀dọ̀ ẹ̀tọ́ náà fún tó ń gbé kí n fi lè ṣe kí n fi hàn wípé èmi tèmi ò mò ń bá ṣe nítorí tọ́lọ́hun. Ẹ̀rí, inú àwọn àmì tá fi rí pé ìbániṣe nítorí tọ́lọ́hun ń bẹ láàrin èèyàn méjì, òun náà ni kọ̀dọ́hùl hajat, ká máa bí a bùkátà fúnra wa. Ẹ̀rí, ká máa bí a bùkátà fúnra wa ń bẹ́nu nǹkan tá fi mọ́ mọ̀ lágbájá àbúrò mi ní í ṣe, mo lówó jù lọ, mo níyì jù lọ, mo nípò jù lọ. Àmọ́ tó bá ṣe ń pé mo nífẹ̀ẹ́ nítorí tọlọ́hun, kì í ṣe ń pé nítorí pé jábúrò mi nìkan mẹ́ mo nífẹ̀ẹ́ nítorí tọlọ́hun, ó bá nídìí mi mo gbọ́dọ̀ jẹ́ pé ẹ̀ lérí nídìí mi tó nídìí mi tó bá ti jẹ́ ń pé nǹkan tí ó dáa ni tí ó sì ṣàǹfààní fún ni. Ẹ̀rí, ẹ wọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ahabu nasi ilallahi ta'ala anfa'ahum linnas. Ànábì ní sallallahu alayhi wa alihi wa sallam, ẹni náà tó ṣe ń gbé yóò máa nífẹ̀ẹ́ tí Ọlọ́run ọbọ̀ máa nífẹ̀ẹ́ sí jù láàrin ẹ̀yin èèyàn, ń gbénu gbogbo yín, ẹni tí ó máa jẹ́ àyànfẹ́ Ọlọ́run ọba láàrin yín, òun náà ni ẹni tí bá ń ṣe àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ẹgbẹ́ lóore jù nù yín. Ẹ̀rí, wa ahabul amal ilallahi azza wa jal sururun yudkhiluhu ala muslimin. Ànábì ń sọ fún wa wípé èyí tí ó tún wá ń jẹ́ inú àwọn iṣẹ́ tẹ́ ṣe tí ó máa tóbi níwájú Ọlọ́run, tí ó máa dùn mọ́ Ọlọ́run ọba nú jù, tọ́lọ́run ọba ò nífẹ̀ẹ́ sí jù, òun náà ni ìdùnnú tó bá ń fi sọ́mọ làkejì lẹ́mìí, kàbí ìbànújẹ́ torí lọ́mọ lára ọmọ ìyá rẹ tó wá gbìyànjú bó ló ṣe yọ ìbànújẹ́ ikú òfun. Ẹ̀rí, kàbí bẹ́ẹ̀ kọ́ yaqdi anhu daynan, kàbí ọmọ ìyá ẹ̀ ó jẹ gbèsè, gbèsè tó wá jẹ yìí, ó wá rí pé gbèsè yìí ń kà á láyà kí wọ mùsùlùmí nítorí tọlọ́hun má sọ pé nítorí òun náà ló yan onígbèsè lójoojúmọ́, ó tún wá bá a san gbèsè náà. Ẹ̀rí, kàbí bẹ́ẹ̀ kọ́ ebi tí ń pọ̀ ọmọ ìyá rẹ ní ọmọ ìyá rẹ mùsùlùmí tó wá jẹ́ kí ebi yẹn kókó lára ẹ̀. Inú àwọn nǹkan tá a fi máa ń mọ̀ wípé mọ̀dọ́hírù hubbi fillahi nìyẹn, àwọn nǹkan ìṣesí àwòrán tá a fi máa ń gbé ìnífẹ̀ẹ́ ara ẹni nítorí tọ́lọ́wọ́n ọba ń bẹ nìyẹn. Inú ẹ̀ bákan náà nìyí andamu ìgbẹ́dọ́bì ikhwanika illa bilhaq.
Tó bá nífẹ̀ẹ́ èèyàn, ò ní besoin, ò nídìí ń pé kó máa dá inú bí. Ìwọ mọ̀ọ́mọ̀ ń dánú bí mùsùlùmí ẹgbẹ́ òsì nígbò nífẹ̀ẹ́. Ó máa sọ pé uhibbuka fillah walakin tugdibuhu, tughibuhu, ó ń sọ̀rọ̀ ẹlẹ́yìn, tahsuduhu, ó ń pẹ̀gẹ́, tubadi'uhu, ẹni tí ò nídìí kó sọdọ̀ ní bídíà, ó pè ló ní bídíà. Ráyìtà wa tahkum alayhi walasta shari'a, ó sì ń dájọ́ lélẹ́rí, ìwọ kọ́ ló sì nẹ̀sìn, Ọlọ́run ló nẹ̀sìn. Oye, o gbọ́dọ̀ jẹ́yàn kan tó ṣe ń gbé tughdibu ikhwanaka illa bilhaq, àyàfi kó jẹ́ ń pé o ní ẹ̀tọ́ orí òdodo kan ló fẹ́ ṣe sí. Àná Aidh bun Amri, inú hadith tí Aidh bun Amri gbà wá fún wa, ń sọ pé ana Aba Sufyan ata ala Salman wa Suhaibi wa Bilal fi nafarin. Ọjọ́ kan Abu Sufyan, gbogbo náà la mọ̀ nípa Abu Sufyan, kèfèrí ni, àmójá àwọn èèyàn pàtàkì láàrin àwọn Lárúbáwá. Ọjọ́ kan wọ́n lọ bá àwọn ẹni mẹ́ẹ̀ta tí mo kà yìí, Salman, Suhail àti Bilal. Gbogbo àná la mọ̀ nípa àwọn èèyàn yìí, àwọn ẹni tí wọn kì í, àwọn ẹni tí ọwọ́ wọn fà sẹ́yìn nínú àwùjọ ni, wọn kì í ṣe àwọn èèyàn ńláńlá ní ńlá àtayé ni, kì í ṣe ńlá àtàlìkìyàmà. Nítorí gbé Bilal, ó sọ fún wa inú ọ̀rọ̀ wọn, sọ fún wa pé òun ni ó wà lìjánà síwájú ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, inú àwọn ọ̀rọ̀ kan, parce que òun ni ó fa ràkúnmí tánàbí sallallahu alayhi wa sallam tó fẹ́ gùn tó fẹ́ fi wà lìjánà, inú ọ̀rọ̀ kan ń sọ alqawl. Ẹ̀rí àwọn wọ̀nyẹn wọ́n sì ní ipò wọn, tòun ti bóyá ṣe ń gbé èèyàn dúdú ni wọ́n. Ẹ̀rí ṣùgbọ́n ọjọ́ kan gbogbo alára sì mọ̀ wípé ẹrú ni wọ́n nígbà kan kó tó di pé wọ́n wọnú Islam, ìyà sì jẹ kísà sí wọn lára. Ó wá dòjọ́ kan, Abu Sufyan yẹn ó wá wá pẹ̀lú àwọn ìjọ kan níbi tán wà. Àwọn sàábẹ̀ yìí wá ń sọ pé wallahi ma akhazat suyufullahi min unuki aduwillahi ma akhadhaha. Àwọn ọ̀tá Ọlọ́run ọba ni wọ́n tún kù tán rìn lérí ilẹ̀ títí dì sí, idà Ọlọ́run ọba ò tí ì palẹ̀ mọ́ wọn kó lérí ilẹ̀. Ọ̀rọ̀ yìí náà ni àwọn sàábẹ̀ yìí sọ. Abubakar wa gbọ́, ẹ wá gbọ́ nǹkan tí Abubakar ń wí. Gbogbo àná la mọ̀ pé Abubakar Quraishi ni, Lárúbáwá sì ni. Dàkọ́ Abubakar Quraishi ó wá ní pé àwọn tó jẹ́ àwọn bàbá tàwọn, àwọn gbajúmọ̀ tàwọn láàrin àwùjọ, àwọn ni àwọn wọ̀nyí báyìí wọ́n ń sọ̀rọ̀ sí i. Ó wá ń sọ fún wọn pé atakuluna hadha li sheikhi Quraishi wa sayyidihim. Irú ọ̀rọ̀ tẹ́yìn yìí sọ yìí, tí ẹ̀yin yìí sọ yìí sí àwọn ẹni tó jẹ́ àwọn ọ̀gá, àwọn abiyì, àwọn ẹni ńlá nínú àwùjọ àwọn Kùrẹ́ṣì, tí ó yẹ kẹ́ sọ ni. Ẹ̀rọ ọ̀nà gbàtó sọ̀rọ̀ ibùṣe èyàn Abubakar radiyallahu ta'ala anhu wa ata nabiyya sallallahu alayhi wa sallam fa akhbarahu. Ó wá lọ sọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó lọ ṣàlàyé fún ànábì pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o. Abu Sufyan ó wá níbi báyìí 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 báyìí, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ní pé nǹkan báyìí báyìí làwọn ọmọ ìyá wa sọ. Ẹ̀rí gbà tó sọ báyìí fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wá gbọ́ èsì ànábì. Ànábì ní ya Ababakar la'allaka aghdabtahum la'in kunta aghdabtahum laqad aghdabta rabbaka. Fa'atahum Abubakar faqala ya ikhwata aghdabtukum qalu la yaghfirullahu laka ya akhi. Ẹ wọ̀rọ̀ yẹn, Ọlọ́run bó kọ́ wa máa ṣe.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ Ọ̀rọ̀ yẹn tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wo èsì tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó bá fún Abubakar. Anabi ní, ìwọ Abubakar, ó súnmọ́ kó ṣe wípé gbólóhùn tó sọ ni ó dánú bí wọn o, ó kọ́lé ìbànújẹ́ sí wọn lára. Ṣùgbọ́n tó bá ṣe wípé ihun tó sọ fún yẹn wọn yẹn ó bí wọn mí nú, kó mọ̀ wípé ó ti bí Ọlọ́wọ́n ọba nú, ó ti bọ́ Ọlọ́wọ́n ọba nú. Bàtí Abubakar gbọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹgbọ́n nǹkan tí Abubakar ṣe ni. Fa atahum, Abubakar padà lọ bá wọn. Ìwọ̀n sọ fún wọn pé ya ikhwata, ẹ̀yin ọmọ ìyá mi o, ẹ̀yin ẹ̀jẹ̀ mi, ṣé kìí ṣe ń pé ọ̀rọ̀ tí mo sọ fún yín mo dánú ń bí yín, mo bà yín nú jẹ́? Ẹ wá gbọ́ nǹkan táwọn ọmọ ìyá sọ. Wọ́n sọ ń pé láà, kò rí bẹ́ẹ̀, yakfirullahu laka ya akhi. Àwọn náà tún sọ ń pé Ọlọ́run ọba kó forí jì yẹn, ìwọ ọmọ ìyá wa. Ẹ̀yin náà tẹ́ bá wò ní ibẹ̀ yẹn, tí a bá dúró díẹ̀, tí a bá jọ fẹ́ wò, a rí wípé nínú ohun tá a fi máa ń mọ ọmọ ìyá, òun náà ni wípé kí ni a bá ń fẹ́ra wa nítorí ìtọ́lọ́hun, tá à ń bára wa ṣe nítorí ìtọ́lọ́hun, yóò máa ṣẹlẹ̀ ń pé àìgbọ́ra ẹni yé, ìṣọ̀rọ̀ sọ fúnni, ìṣìrìnrìn pẹ̀lú ẹni yóò máa ṣẹlẹ̀. Àmọ́ ká máa ní ẹ̀mí àti lè tọrọ àforíjì lọ́wọ́ ara wa. Àmọ́ gírímọ́ńkáyì, agídí, èmi ni n gbọ́dọ̀, báwo ni èmi ṣe tọrọ àforíjì lọ́dọ̀ lágbájá, ń ba ìjọmọ ìyá wa nínú Islam jẹ́, ń ba ìbára aṣọmọ ìyá nítorí ẹ̀sìn ń bà á jẹ́. Tó sì jẹ́ pé Ọlọ́run ọba àlekè ọlá, ẹgbọ́n ohun tó sọ fánàbí, waqfid janahaka lil mu'minin. Ànábì nìyẹn, kí wàá ní tàwa àfà, kí tàwa ìmáàmù, kí wàá ní tàwa olówó, àwa bàbá. Ọlọ́run ọba sọ fánàbí pé rẹ̀rẹ̀ rẹ̀ nílẹ̀ fún gbogbo àwọn ẹni olùgbàgbọ́ òdodo. Ẹ wo Abubakar, ẹ wo Abubakar, ẹ wo pọ̀ Abubakar nínú Islam, ẹ wo ayé ẹ lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam sí àwọn tani. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, ó gbìyànjú àti lè lọ wá ìyọnu wọn. Inú ta fi máa ń mọ̀ pé à ń bára wa ṣọmọ ìyá lódodo, òun náà ni ní ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin wa, ká ní ẹ̀mí àti lè sọ pé ah, lágbájá mọ́ foríjì mi, èyí tí mo ṣe yókù díẹ̀ káàtó, dípò ń pé ká máa wá ọ̀nà àbáyọ míì tí ó tún máa jí nǹkan míì sílẹ̀. Ẹ̀rí inú àwọn nǹkan tá fi mọ̀ ń pé à ń bára wa ṣe nítọmọ ìyá nítorí tọlọ́hun, dawamul mahabbati ilal maut. Ìbára wa ṣọmọ ìyá ni ó gbọ́dọ̀ máa wà bẹ́ẹ̀ títí àfikún ni. Ẹ̀rí falmahabbatu walmunasaratu lilmu'minin ibadatun yataqarrabu biha al-abdu ila rabbihi. Ìmọ̀ fẹ́rẹ̀ ẹni nítorí tọlọ́hun, ìmọ̀ tira ẹni lẹ́yìn tí ń bẹ lọ́wọ́ láàrin àwọn olùgbàgbọ́ òdodo, ìjọsìn ni tó ń pé ìmọ̀ ń jẹ́ kí ẹrú súnmọ́ Allahu subhanahu wa ta'ala. Ẹ̀rí kò sí nópin, kò lóyà, kò ní àlà ń pè náà bàtí mo ti ń bá lágbára ṣe ìjọmọ ìyá wa tajọ́ ń bára ṣe nítorí ẹ̀sìn, nítorí Ọlọ́run ni, yóò tán tí Olúwa bá ti kú. Ó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ títí lẹ́yìn ìgbà tí Olúwa bá kú bù ṣe, kó tún máa kọ́ntínú, kó máa lọ bẹ́ẹ̀ lérí àwọn ọmọ àtìyàwó tó Olúwa bá fi sílẹ̀. Ẹ̀rí nítorí ìjọsìn ni Ọlọ́run bá sọ fún mi pé wa'budu rabbaka hatta ya'tiyakal yakin. Ó gbọ́dọ̀ máa jọ́sìn fọlọ́run, gbogbo bá jẹ́ ìjọsìn, tabqa ala al-ibadati ya Rasulallah, ó máa bẹ lérí ìjọsìn náà bẹ́ẹ̀ títí ikú òfìdè ni. Ẹ̀rí ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yìn tó jẹ́ ìyàwó ẹ̀ Khadija, àwọn tó jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tí Khadija fẹ́ràn tó nífẹ̀ẹ́, kí lànàbí máa ń ṣe fún wọn lẹ́yìn ìgbà tí Khadija kú? Ànábì máa ń pẹran, ìtún máa ń pè fáwọn ọ̀rẹ́ Khadija láti lè fi rí pé kí ni ihun tíyàwó tòun nífẹ̀ẹ́ nítorí tọ́lọ́hun, tíyàwó náà sì nífẹ̀ẹ́ àwọn ọ̀rẹ́ náà nítorí tọ́lọ́hun, ihun tí máa ń ṣe láyé ìyìn gbọ́dọ̀ dáwọ́ ẹ̀ dúró. Ànábì máa ń ṣe bẹ́ẹ̀ fún wọn lẹ́yìn ìgbà tí Khadija lọ. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ rí pé Alhubbu fillah tastamiru ma'a ahlil iman ilal maut. Ẹ̀rí, a nífẹ̀ẹ́ ara wa nítorí Ọlọ́run, tó bá ṣe ń gbé nítorí ìtọ́lọ́run ni títí fi kú ni. Ẹ wo ohun tí Ọlọ́run ọba sọ, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa nípa àwọn èèyàn méje taka hadith náà: wa rajulani tahabba fillah wajtama'a alayhi wa tafarraqa alayhi. Wọ́n fẹ́ràn ara wọn nítorí Ọlọ́run, eré ẹ̀ náà wà títí títí títí, tafarraqa alayhi, gbà tí wọ́n tún yà, tí ikú fẹ́ yà wọ́n, tó ń gbé ohun tí ń yà yàn ọ̀pọ̀, ikú ni èyí tó le jù nínú ẹ̀, ikú ni. Àìgbọ́ra ẹni yé bá yà wá nísìn, Ọlọ́run lè bá àkókò ńlẹ̀. Bá Ṣètánì bá dé tó bá yà wá nísìn, Ọlọ́run lè bá àkókò ńlẹ̀ tí gbogbo àtúndó lórí ìlànà tátúnjọ máa bára wa ṣe. Àmọ́ ikú àjọ wà lẹ́yìn pé adífẹ́ ara wa nítorí tọ́lọ́run, ikú wá dé ó mú yàn kan lọ. Ìnífẹ̀ẹ́ ara wa ni a gbọ́dọ̀ tọ́jú ẹ̀ títí yóò kúnlẹ̀ títí fi kàn wọ́n mọ́. Ọlọ́run bá kókó wa máa ṣe. Èyí náà ni àwọn àwòrán, àwọn ìṣesí tí fi hàn pé lóòótọ́ ìnífẹ̀ẹ́ Ọlọ́run, ìnífẹ̀ẹ́ ara wa nítorí tọ́lọ́run ń ṣẹlẹ̀ ní ara èèyàn kan kàbí lára àwọn mùsùlùmí kan. Ẹ̀rí, ó wá kún pé kí ó láǹfààní tí ń bẹ ń bẹ tabasun ká nífẹ̀ẹ́ ara wa nítorí tọ́lọ́run, kó má jẹ́ nítorí ilé ayé, nítorí pé ilé ayé ohun tí ó tán ni. Nítorí ẹ̀ la gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa nítorí tẹ́lẹ̀ ayé. Tá bá nífẹ̀ẹ́ ara wa, tó bá fẹ́ yàwó, nítorí pé ó ní ẹwà, kò sójọ tí ẹwà náà ò ní tán. Kì í ṣogbó nìkan ní ba ẹwà jẹ́. Bọ́lọ́wọ́n bá bá da kúrú náà síyàn lára, ẹwà ó bàjẹ́ kàbí ò ní bàjẹ́. Àwọn àmódi kan bẹ tí ń ṣẹlẹ̀ láyé, ọlọ́mọdé àmà àmódi tí ò ní gbógun kọ́ lọ́mọ hàn sí wa. Bọ́lọ́wọ́n bá bá hàn síyàn, ẹwà náà ó bàjẹ́. Ẹ rí báyà ẹ̀ ní máa ń gbóhùn ni. Ẹ rí, téèyàn bá nífẹ̀ẹ́ yẹn nítorí owó, owó tí lágbájá yìí ní, bó sì bá wọbẹ̀ yóò padà jáde ní irọ́ ni. Owó kárúnà tán kàbí ò tán? Owó kárúnà ó tán. Èèyàn kan ò tí ì ná owó kárúnà, kò tí ì ná owó kárúnà lẹ́yìn ìgbà tí kárúnà lọ, irú owó ẹ̀ ò tí ì sí láyé mọ́. Àmọ́ tán, àtọ́lọ́wọ́n pápá ń kọ́, ó tán àbí ò tán? Bẹ́ẹ̀ náà ni a bá nífẹ̀ẹ́ èèyàn nítorí owó, yóò tán. Èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn nítorí ìmọ̀ tó ní, ìmọ̀ náà ó tán jọ́ kan, ó bá kú kò tán. Ọlọ́mọdé àmọ́ àwọn èèyàn wà tó ṣe wípé wọ́n ti gbé ìmọ̀ dání sínú ọpọlọ inú eré yìí, gbà tó yá Allahu subhanahu wa ta'ala ó palẹ̀ mọ́ gbogbo ẹ̀kọ́ òun ọpọlọ náà. Wọ́n bí ń gbé kó ka fatia, kò ní rí fatia kà mọ́. Ọlọ́run bá fi ń fọlá ni. Àmọ́ tó bá ṣe ń pè ìnífẹ̀ẹ́ ta ní síra wa a ní nítorí ti Allahu subhanahu wa ta'ala, ó ní àwọn ẹ̀san àǹfààní tí máa ń ṣe fún wa láyé, ó sì ní àǹfààní tí ó padà ṣe fún wa lálẹ́ kìyàmá. Inú àǹfààní tí máa ń ṣe fún wa láyé ni wípé a rí i pé tí a bá nífẹ̀ẹ́ ara wa nítorí tọlọ́hun, ń tọ́ka sí pé ìgbàgbọ́ sàn án ń bẹ lára àwa méjèèjì tá a nífẹ̀ẹ́ ara wa nítorí tọlọ́hun. Ẹ̀rí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ń sọ pé la tadkhuluna aljannata hatta tu'minu, ẹ lè rálùjáná Ọlọ́run ọba wọ̀ láì tẹ́ ẹ bá ní ìgbàgbọ́ o. Ẹ̀rí, wala tu'minu, ẹ sì lè ní ìgbàgbọ́ hatta tahabu, a lè rí ìgbàgbọ́ lára yín sẹ́, ẹ lè jẹ́ onígbàgbọ́ òdodo títí dìgbà tá fi ń gbé gbogbo yín ẹ nífẹ̀ẹ́ ara yín láàrin ara yín. Wọ́n ní awala adullukum ala shay'in idha fa'altumuhu tahabbtum. Ǹjẹ́ ẹ̀ ní jẹ́ kí n kọ́ yín ní nǹkan kan tó ṣe ń gbé yóò jẹ́ kí ìfẹ́ náà kó wá tí ẹ fi yóò wá sun yín débi ń pé ẹ̀dẹ̀ ni tó nígbàgbọ́? Ànábì ní ufshu salama bainakum, ojú kò ju bẹ́ẹ̀ lọ. Ànábì ní ẹ máa pín sálámọ̀ fúnra yín. Lónìí lísìn ó tẹ̀yìn tẹ́ ń pè àwa tá ń pè ara lónísúnà, onísúnà míì pápá ti kọ̀yìn síra débi wípé àní ìjà tí ń bẹ láàrin onísúnà pẹ̀lú àwọn tá ń pè táwa ń pè lóní bídà ó tún burú. Ìjà tí ń bẹ láàrin onísúnà sí àwọn ó tún burú sẹ́yìn tí ń bẹ láàrin onísúnà sóní bídà lọ. Ìjọ mélòó la lò la fẹ́ lò láyé? Ẹ̀rí, inú àwọn ẹ̀san àǹfààní tí ń bẹ níbi ń pé ká fẹ́ràn ara wa ń torí tọlọ́hun tí ń bẹ láyé òun ni wípé kí ni yóò sún wa mọ́ ìgbàgbọ́. Ẹ̀rí, Islam sọ fún wa pé tí a bá ń nífẹ̀ẹ́ ara wa, á dolùgbàgbọ́ òdodo. Àmọ́ kí ló lè fata fi nífẹ̀ẹ́ ara wa? Òun náà ní ká ṣe kí ni? Ká mọ kíra wa sálámà, ká mọ pín láàrin ara wa. Ibẹ̀ yẹn sujet kan ní lọ́tọ̀. Ǹjẹ́ a fẹ́ bó ní bídíà ń ṣe, a fẹ́ bó ní bídíà ń ṣe? Ǹjẹ́ a lè sálámà sọ ní bídíà kàbá ò lè sálámà sọ ní bídíà? Àwa náà tá a jó ní súnà lónìí ńkọ́? Sálàfí lèmi, àwọn tó ń pe àwọn lálùsúnà yẹn, mi fẹ́ kí wọn, mi fẹ́ sálámà sí wọn, nítorí ohun tèmi mọ̀ lọ́dọ̀ tèmi, tèmi wò lọ́dọ̀ tèmi pé bídíà ni, tí ò sì ṣe bídíà lọ́dọ̀ onítọ̀hún. Kódà àwọn olùmọ̀ ya pa ẹnu lérí ẹ̀, ìní sálámà sí. Àṣẹ àtàfíà àwọn nǹkan tó yẹ pé kò wúlò, kò ní àǹfààní kan, kódà tó bá dénú òṣùwọ̀n wájú Ọlọ́run, ọ̀pọ̀ èèyàn lọ́lọ́run sọ pé lọ́ọ́ fa agbánáná, ó súnmọ́ kó tó di mọ́ dòlù ẹ̀ padà. Ọlọ́run kó kọ́ àmọ́ ṣe. Inú àwọn àǹfààní tí ń bẹ níbi ń pé ká nífẹ̀ẹ́ ara wa nítorí Ọlọ́run láyé, isha'atul mahabba fil mujtama muslim. A rí wípé ìfẹ́ yóò jọba nínú àwùjọ àwa mùsùlùmí ní ìgbà tó ń gbà bá ń bára wa ṣe nítorí ti Allahu subhanahu wa ta'ala. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹgbọ́n tó sọ fún wa, ó ní idha ahabba rajulu akhahu falyukhbiruhu annahu yuhibbu. Islam nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé tí ọ̀kan nínú yín, ìwọ tó bá jẹ́ mùsùlùmí sàn, tó bá nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí mi, ní akin ọkàn kó fi sọ pé alágbájá mo nífẹ̀ẹ́ nítorí tọ́lọ́hun. Ẹ̀rí ẹ gbọ́, arákùnrin kan jókòó lẹ́gbẹ̀ẹ́ anabi sallallahu alayhi wa sallam, mara bi ẹ̀ ń sọ fún wa pé anna rajula kana inda Rasul. Arákùnrin kan jókòó ti anabi, famarra bihi rajulun, ọkùnrin mi bá kọjá, gbàtó kọlá, faqala ya Rasulallah, ìmọ̀ sọ pé ìwọ ránṣẹ́ Ọlọ́run, inni la uhibbu hadha, lágbájá yìí mo nífẹ̀ẹ́ púpọ̀. Faqala lahu nabiyyu sallallahu alayhi wa sallam a'lamtahu. Anábì wọn sọ pé ah, onípò onífẹ̀ẹ́ lágbára tó wá kọjá ni, ṣé o fi hàn án, o sọ fún pé onífẹ̀ẹ́ bí? Ẹ̀rí ó sọ pé láà. Anábì wọn sọ pé a'limuhu, lọ sọ fún, jẹ́ kó mọ̀ ń pé onífẹ̀ẹ́ lóòótọ́ ní tòdodo, tó bá ṣe ń pé onífẹ̀ẹ́ nítorí Ọlọ́run. Arákùnrin náà wá gbéra kó lọ́dọ̀ ànábì, wà lọ bá lágbájá, ń sọ fún lágbájá ń pé lágbájá mo nífẹ̀ẹ́ nítorí tọlọ́hun. Ẹ̀rí ó sọ inni uhibbuka fillah, mo nífẹ̀ẹ́ nítorí tọlọ́hun. Faqala ahabbaka alladhi ahbabtani lahu. Àǹfààní ẹni àdánù olópa ń bẹ̀lì sí, mo nífẹ̀ẹ́ lágbájá nítorí tọlọ́hun, mo sì súnmọ́, mo sọ mo nífẹ̀ẹ́, ó wá ń ṣàdúrà fún mi. Ìwọ sọ fún pé mo nífẹ̀ẹ́ nítorí tọlọ́hun lásán, ó pàdánù kankan. Òun wá ń sọ fún yín pé ahabbaka alladhi ahbabtani lahu, ẹni tó ti torí ẹ̀ nífẹ̀ẹ́ mi, Ọlọ́run kólu ẹ̀ kólu ẹ̀ nífẹ̀ẹ́ tirẹ̀ náà. Ọlọ́run tó nífẹ̀ẹ́ mi nítorí ẹ̀ kọba náà kí wọn náà di àyànfẹ́ Ọlọ́run. Kí ló fi ń tó bẹ́ẹ̀, kí ló fi ń dùn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ? Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ìsìn Islam, ìnífẹ̀ẹ́ Ọlọ́run, àwọn àǹfààní tó lè ṣe fún ni láyé, ìwé ẹ̀ ní wípé kí ni mahabatullahi lilmutahabbaini fi, àwọn èèyàn méjì tán bá nífẹ̀ẹ́ ra wọn nítorí tọlọ́hun, tán bára wọn ṣe nítorí tọlọ́hun, ìfẹ́ Ọlọ́run ọbọ̀ hàn, wọ́n hàn, yóò hàn lára wọn pé àwọn eléyìí báyìí Ọlọ́run ọba ń fẹ́ràn tiwọn náà. Yàtọ̀ sí hadith tí mo kà, ẹgbọ́n nǹkan tọ́lọ́run ọba sọ inú hadith qudsi, ó ní wajabat mahabbati lilmutahabbaini fiyya walmutajalisaini fiyya walmutabadilaini fiyya walmutazawiraini fiyya. Ẹ̀rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, hadith qudsi, ọba dẹ́dá ní pé àwọn ẹni méjì tí wọ́n nífẹ̀ẹ́ mi, tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn nítorí mi, ẹ̀rí ó ti dọ̀ràn yàn pé kífẹ̀ẹ́ mi Ọlọ́run ọba kó sọ̀kalẹ̀ lé wọn lérí, kémi náà kí n máa nífẹ̀ẹ́ wọn. Kò sádànù nínú òwò yẹn, wàláhì kò sádànù mẹ́. Kí ni wọ́n ń ṣe wá? Àwọn ìtàn bára wọn ṣe, wọ́n bára wọn jókòó nítorí mi, nítorí mi ni èmi ni mo so wọ́n pọ̀, kì í ṣe ilé ayé. Ìfẹ́ mi Ọlọ́run gbọ́dọ̀ hàn lára wọn. Wọ́n náwó fúnra wọn nítorí mi, wọ́n ń bẹ̀rẹ̀ wọn wò nítorí mi. Inú hadith kan sọ pé rajulun Zara rajulan lahu fi qaryatin ukhra. Arákùnrin kan dìde ńjọ́ kan, ó lọ bẹ̀ ọmọ ìyá rẹ̀ wò ní ìlú mi. Ṣùgbọ́n gbà tí ń lọ, arsadallahu ala madrajatihi malakan, Ọlọ́run bá ti gbé màlẹ́kà kan sójú ọ̀nà fún pé tó bá ń lọ kó pàdé ẹ̀ lọ́nà. Gbà tó débi tí màlẹ́kà náà wá, màlẹ́kà náà ó dá dúró ní pé aina turidu ya fulan, ìwọ lágbájá, ibo ló wà ń lọ báyìí? Ó ní uridu akhan li fi hazil qarya, ọmọ ìyá mi kan ní bẹ nínú ìlú ìbá òun ni mo fẹ́ lọ bẹ̀ wò. Màlẹ́kà náà wá ń sọ fún, kò wá láwọ̀ màlẹ́kà o, àwọ̀ èèyàn. Hallahu alayka min ni'matin tarubbuha, ṣé kì ṣe ń pò ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, bùkátà kan tó fẹ́ bíyá lọ́dọ̀ ẹ̀ ló fi ń lọ? Ó ní là ghayra anni uhibbuhu fillahi, lílọ tí mo ń lọ kì í ṣe nítorí nǹkan kan, mo nífẹ̀ẹ́ nítorí Ọlọ́run, mo fẹ́ lọ fi hàn ń gbé mo nífẹ̀ẹ́ nítorí tọ́lọ́run. Ẹ̀rí màlíkà náà sọ pé fa inni Rasulullah ilayk, ìránṣẹ́ Ọlọ́run ọba ní mí sí ẹ o. Ẹ̀rí inna Allah azza wa jal qad ahabbaka kama ahbabtahu fi. Wọ́n ní sọ fún yín pé ọba àlekè ọlá ti bẹ̀rẹ̀ sí ní máa nífẹ̀ẹ́ tìrẹ náà báyìí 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 báyìí, gẹ́gẹ́ bí tíwọ náà ṣe nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ tó fi lélẹ̀, tó fọ̀nà lẹ̀, tó fi fẹ́ lọ bẹ̀ẹ́ wò níbi tó wà, nítorí pé nítorí Ọlọ́run ló fi ń lọ. Allahu Akbar. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ìnífẹ̀ẹ́ ara wa nítorí tọ́lọ́run, èso ẹ̀ pọ̀. Káwo ti alikiyama. Káwo ti alikiyama lẹ́yìn gbàtà kàtà ebùṣe alikiyama. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa pé elmar'u yukhsharu ma'a man ahabba. Ẹ̀rí Ànábì jẹ́ ká mọ̀ wípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ẹni tó bá ń fẹ́ràn òun rẹ̀ ni wọ́n jọ gbé wọn dìde lálìkí àmọ́ náà jọ gbé pọ̀nù ọgbàlùjánà. Ta ni wọ́n fẹ́ràn? Ṣẹ́ni tó fẹ́ràn Olúwa nítorí Ọlọ́run ni. Ẹ̀yin méjì tẹ́ bá fẹ́ràn yín ra yín torí Ọlọ́run, ẹ̀yin jọ tẹ́ fẹ́ràn yín torí tọlọ́run, tẹ́ ń bára yín ṣe nítorí tọlọ́run, tíṣẹ́ yín jọ iṣẹ́ tí Ànábì wa Muhammad sallam tó polongo ẹ̀, ó ti di túláàsì ń gbé kẹjọ ríra yín nínú ọgbàlùjánà. Ẹ̀rí wọ́n ní àtẹ́rù aláǹkankan àṣìkálì tẹ̀tìr. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni àwọn tó ṣe ń gbà wọn náà, ẹ̀ ń fẹ́ràn ara yín torí tayé, ẹ̀ ń nànà bàṣà, ẹ̀ ń nànà àpà, ibi eégún lẹ́yìn fẹ́ràn nítorí eégún ni lágbájá ó mọ pọ̀tẹ́ dáadáa náà ni wọ́n fi fẹ́ràn ẹ̀. Wọ́n náà pàlọ́ ẹni tó fẹ́ràn náà jọ gbé yín dìde. Ẹ̀rí inú hadith anna rajula qala ya Rasulallah, anabi sọ pé arákùnrin kan bí anabi ń pé ìwọ ránṣẹ́ Ọlọ́run, arrajulu yuhibbul qawma walam yablugh amalahum. Èèyàn kan bẹ tó ṣe ń gbé ó nífẹ̀ẹ́ àwọn ìjọ kan, ṣùgbọ́n àwọn ìjọ náà tó nífẹ̀ẹ́, iṣẹ́ ò tó iṣẹ́ wọn, iṣẹ́ wọn ó gògò tí ẹ̀ nǹkan ráńpẹ́ kan ní lẹ́gbẹ̀ẹ́. Faqala Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam, anabi wọn sọ fún pé elmaru ma'a man ahabba. Anabi ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn yóò máa bẹ pẹ̀lú ẹni tó bá nífẹ̀ẹ́ sí ni o tó bá dàlí kíyámà. Ẹ̀rí ọmọ ẹ̀dẹ́ ènìyàn yóò máa bẹ pẹ̀lú àwọn ẹni tó bá nífẹ̀ẹ́ sí ni o. Kọ́lá Hasanun, ó ní ó dà àmàlàhùn, iṣẹ́ wọn kọ́. Anabi ní elmaru ma'a man ahabba. Ẹ̀rí anabi ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn yóò máa bẹ pẹ̀lú àwọn ẹni tó bá nífẹ̀ẹ́ sí ni ó bá dàlí kíyámà. Inú hadith mi wọ́n sọ fún pé jaa rajulun ila rasulillah, arákùnrin kan lọ bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìwọ́n sọ fún anabi pé ya Rasulallah, Mata kiyamu sa'ati, ìjọ́ òní alikiyama náà fẹ́ dé gan? Kiyama tá n polongo náà, ìjọ́ ló fẹ́ dé? Faqama nabiyyu sallallahu alayhi wa sallam ila salah, anabi dìde, ó lọ kírun. Falamma qada salatahu qal, lẹ́yìn ìgbà tí anabi sallallahu alayhi wa sallam ó yanjú ìhun tó fẹ́ kí káàkùnrin tó wá tó kí bùṣe, anabi ani aina sa'il an qiyami sa'ati, ẹni tí ń bèrè níjọ́ tí alikiyama ó yà á dà, olúwẹ̀dà. Faqala rajulu, arákùnrin náà wá ń sọ pé ana ya Rasulallah, èmi nìyí ń bí o, ìwọ ránṣẹ́ Ọlọ́run. Anábì wá ń sọ pé ó ń bèrè nípa kìyàmà, ń pé gbà wo ni? Mọ́ a'dadta laha, ó ti ṣiṣẹ́ ẹlẹ́ni tó fi ń bèrè ìgbà tí ó yà. Ṣo ní àṣesílẹ̀ kankan fún àlìkìyàmà tó ń bèrè nípa ẹ̀ ń pé ń bọ̀ báyìí? Ǹjẹ́ tó bá dé lọ́la Lizzy, ó ti wà rẹ́dì láti lè lọ? Ẹ̀rí. Qala ya Rasulallah ma andatu laha kabira salatin wala sawmin, ìwọ ránṣẹ́ Ọlọ́run, mi rí ìhun púpọ̀ kan kí fọlọ́run tí ó dá mi lójú, tó dá mi lójú pé ó lè mú jẹ́ kálíkì àmọ́dé kó rí nǹkan rí bá lọ́wọ́ mi o, ìsìnáwẹ̀ kan tó jọjú o, ṣùgbọ́n illa inni aw illa anni uhibbullaha wa rasulahu, ìníṣẹ́ kan, àwẹ̀ mi ò jọjú, hajj mi ò jọjú, mọ́sáàsì tí mo kọ́ kò jọjú, sàrà tí mo ṣe kò jọjú. Bó ṣe yẹ kí mùsùlùmí kó máa ṣe kíni, kó máa rorí nìyẹn. Ó ní òun ò ní nǹkan tó pọ̀, òun ò ní sàrà àwẹ̀ kan tó jọjú, ṣùgbọ́n illa anni uhibbullaha wa rasulahu, ihun tó dáhùn lójú ni pé mo nífẹ̀ẹ́ Ọlọ́run, lẹ́yìn náà mo sì nífẹ̀ẹ́ ìránṣẹ́ ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Faqala nabiyyu sallallahu alayhi wa alihi wa sallam, ànábì wa ń sọ fún pé elmar'u ma'a man ahabba. Ànábì ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn yóò máa bẹ nú kíni, yóò máa bẹ pẹ̀lú àwọn ẹni tó bá nífẹ̀ẹ́ sí lálìkìyàmà. Wa anta ma'a man ahbabta. Ó bá dàlìkìyàmà tá a wí tó ní pé tó ń béèrè nípa èyí, ó máa bẹ pẹ̀lú ẹni tó nífẹ̀ẹ́ sí. Ta ló nífẹ̀ẹ́ sí? Ọlọ́run pẹ̀lú ànábì. Fama ra'aytu fariha al-muslimuna ba'da al-islam farahum bihadha. Wọ́n wá ń sọ fún wọn hadith náà pé àwọn òrí káwọn mùsùlùmí òjò tí àwọn mùsùlùmí gbọ́ gbólóhùn yìí lẹ́nu ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, àwọn òrí kan dunnú kí ìdùnnú náà kó pọ̀ tó irú ìdùnnú tí wọ́n dunnú ní ọjọ́ yìí láti ìgbà tí Islam ti dé. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ká nífẹ̀ẹ́ ara wa, ká bá wa ṣe nítorí ìtọ́lọ́hun, ihun tó tóbi ni, okùn ńlá tí ń súnni mọ́ ìgbàgbọ́ ni. Báwo lèmi àti yín á ṣe gbà tá a fi tún ṣe? Ẹ bákan náà, inú àwọn àǹfààní tí ń bẹ fún lálẹ́ kìámà ni wípé annahum yakununa fi dhilillah, gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ ara wọn nítorí Allahu subhanahu wa ta'ala, abẹ́ ìbògì Ọlọ́run ni wọ́n máa bẹ ń jọ́ náà o. Ìjọ tí Ọlọ́run ọbọ̀ sun ohun máa tàrí, táwọn èèyàn ó dìde tí ò ní sáṣọ lára, táwọn èèyàn ó máa ń rárá. Ẹ̀rí, inna Allaha yaqulu yawma al-qiyama ayna al-mutahabuna bijalali. Ọba ọmọ ní pé ibo náà wà al-mutahabuna bijalali, àwọn tó ṣe ń pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn nítorí mi, nítorí títóbi èmi Ọlọ́run. Wọ́n fẹ́ ṣe nǹkan fúnra wọn, wọ́n ṣe nítorí tèmi Ọlọ́run. Ibo ni wọ́n wà? Kán jáde sí mi ń bí. Al-yawma udhilluhum fi dhilli yawma la dhilla illa dhilli. Ọlọ́run ọbọ̀ ni pé òní yìí ìbòjì mi ni, ìdáàbòbò èmi Ọlọ́run ọba nìkan ló wà lónìí, kò sí mi mọ́. Ìbòjì èmi Ọlọ́run ọba náà ni, abẹ́ ni mi ń kó gbogbo wọn sí. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, kì í pọ̀ kó dùn o, kì í dùn kó pọ̀. Ṣókí báyìí lọ bẹ oge.
Ẹni náà nù wa tó nájọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ ìyá, ó nájọṣepọ̀, ọkùnrin ló bá nájọṣepọ̀, obìnrin ló bá nájọṣepọ̀, ẹ̀gbọ́n, àbúrò, onílé, àlejò, mọ̀lẹ́bí, ọ̀rẹ́, aládùúgbò, onímọ́sálásí, gbogbo ẹ̀ yányányán, ó gbọ́dọ̀ yé wa wípé bá a bá ṣe ká ṣe ní ìtorí ìtọ́lọ́hun. Ọlọ́run wa bẹ̀, àfi àìpé méjì ẹ àfi bẹ̀, títóbi ẹ tó fi gbé sánmọ̀ dúró ló fege tí ó fi jábọ́ àfi bẹ̀. Gbogbo àwa tí Ọlọ́run ọba ti ní ká máa nífẹ̀ẹ́ ara wa nítorí ìtọ́lọ́hun, Ọlọ́run ọba ò ní bàjẹ́ máa wa lọ́wọ́. Àwọn náà tá a ti débẹ̀, Ọlọ́run jẹ́ ká lè débẹ̀. Lẹ́ẹ̀kan sí, àwọn olùgbàtẹ, àwọn àǹtí náwó ètò yìí, Ọlọ́run bá sábà alákèésí wọn. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní iṣẹ́ náà, Ọlọ́run bò nípa lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan yín o. Ọlá ìpè méjì Ọlọ́run. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalina, walhamdulillahi rabbil alamin, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله.